Aláìlúwà Ọba Engineer Nurudeen Olúwadámiláre Ọ̀ṣọ́jà, Oníkògbó ti ìlú Ìkògbó, ó ń ṣe àjọyọ̀ ilé ìgbàlejò ọba tó jẹ́ private royal residence tèmi. Òun là ń ṣàjọyọ̀ ẹ̀ tí gbogbo àwọn lọ́balọ́ba àti ọ̀tọ̀kùlúùlù tá a pè kí wọ́n bá ṣe àjọyọ̀ ẹ̀.
I've got too many reasons to give you praise, oh God. You are good, you are good. Too many reasons to give you praise, oh God. You are good. Oh, you're the reason I'm alive, the very air I breathe, my present help in time of need, my everything. Too many reasons to give you praise, oh God. You are good. Hey, you've done so much for me. What would be enough? You're my present help in time of need, my everything. Too many reasons to give you praise, oh God. You are good.
Orúkọ mi ni Ọba Kẹ́hìndé Gbadéwọlé Olúgbénlé, Olú ti ìlú Ìlàró, paramount ruler gbogbo àwọn ọba ní ilẹ̀ Yewa, tí mo jẹ́ alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn ní àkókò tàwa yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ogun ńlá ni Ọlọ́run ṣe láyé wọn àti fún àwọn èèyàn wa ní ilẹ̀ Ìkógbó níbí. Ní agbára Ọlọ́run, ẹ̀mí wọn á lò pẹ́pẹ́pẹ́pẹ́, wọn á fi lé àwọn ọmọ lọ́wọ́. Ọ̀nà rí dààmú bí lágbára Ọlọ́run. Irú rẹ̀ báyìí ni Ọlọ́run máa ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Àkókò wọn nílùú Ìkógbó pẹ̀lú ayọ̀, ìdùnnú àti àlàáfíà ni wọ́n máa fi lò ó. Ọgbọ́n ìmọ̀ tí wọ́n wá fi ń darí àkóso ìlú, mo gbàládùra pé Ọlọ́run á túbọ̀ máa fún wọn lójoojúmọ́. Ìmísí Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀, tí ò ní gbóná mọ́ wọn, ò ní fàyà ṣe, wọn ò ní fọmọ ṣe lágbára Ọlọ́run. Pẹ́pẹ́ lè wú pẹ́ lárọ̀, wọn á pẹ́ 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 lórí ìpele àwọn baba ńlá wọn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá fún oore ọ̀fẹ́ tèmi náà ní láti darapọ̀ pẹ̀lú wọn.
You are good. Oh, yo, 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 yo. You are good. Too many reasons. Too many reasons to give you praise, oh God. You are plenty, plenty reasons. Too many reasons to give you praise, oh God. You are
Orúkọ mi ni Ọba Babátúndé Àkànbí Nasiru Ògúnròmbí Àríwájòyè Akínlọ́wọ́ àkọ́kọ́, ọba ti ìlú Ṣàṣà ní Àlímọ̀ṣọ́ Local Government, Lagos State. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kábíyèsí Oníkògbó, Ọba Nurudeen Ọ̀ṣọ́jà, ó ń ṣí ilé tọ́lọ́run Elédùmarè tó kọ́ fún un, torí ẹ̀ la ṣe wá síbí. Mo bá jó, mo bá yọ̀ o, mo dẹ̀ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo bá dúpẹ́ lọ́wọ́ alálẹ̀ ìlú Ìkógbó, mo dẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ alálẹ̀ gbogbo ilẹ̀ Àwórì pátápátá tó ń dúró ti gbogbo àwọn ọba Àwórì kan má padà lẹ́yìn wa o. Ọlọ́run tó kọ́lé yìí fún un á jẹ́ kẹ́mi ẹ̀ lò lálògbó ìtẹ́ náà tó dẹ̀ jókòó lé lórí gẹ́gẹ́ bí ọba ìlú Ìkógbó, á jẹ́ gbó, á jẹ́ tọ́, á jẹ́ sówó, á jẹ́ sọ́mọ, á jẹ́ sàlàáfíà, á wá jẹ́ sẹ̀mí gúngun ara. Ọmọdé ni gbogbo wa fi jọba, àwa pẹ́ lórí àpèrè náà. Àpèrè ò ní gbóná mọ́ ń di, kò ní gbóná mọ́ àtúkù náà ń di o.
Too many reasons to give you praise, oh God. You are good. Oh, yo, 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 oh, yo, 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 oh, yo, yo, yo. You are good. Ihe ọma i mere m, ọnụ m apụghị ịkọ ya, nara ekele. You are good. Too many.
Ní orúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Ọlá láíláí.
Too many reasons to give you praise, oh God. You are too many reasons, too many reasons to give you praise, oh God. You are for all you've done for me. Too many reasons to give you praise, oh God. You are too many reasons, too many reasons to give you praise, oh God.
Orúkọ mi ni Olórí Adébùsọlá mi Ọ̀sọ́jà, olórí ọba Oníkògbó tìlú Kògbó. Inú mi dùn gan-an, mo fògo fọ́lọ́run pé adájọ́ ọjọ́ kò gbogbo àwọn tó wà, wọ́n wà láyọ̀ àtàláfíà, tí mo dẹ̀ gbàgbọ́ pé irú nǹkan báyìí kò dẹ̀ ní wọ́n lọ́dẹ̀dẹ̀ gbogbo wa.
What's your reason? Oh,
Torí mi ò lórí obìnrin. Bẹ́ẹ̀ni. Mi ò ṣe ní ìyàwó méjì.
Kọ̀fẹ́ pé kọ̀fẹ́ bẹ́ẹ̀.
Wọ́n dá mi lóhùn.
Tell me your reason. Tell me, tell me, tell me, tell me. What's your reason? Plenty, plenty, plenty reason. Tell me your reason. If I start to count one, two, three, no go.
Mo fàsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó grace occasion ni, gbogbo àwọn tó wá látẹ̀kọ́, àwọn ọmọ ìlú Kògbó, àwọn àlejò ìlú Kògbó, àwọn ẹbí mi, bí ìyá mi, ẹbí bàbá mi, àwọn títọ́kọ, friends and family. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ everyone pé shout of joy will never cease in the house of each and every one of us. Ọlọ́run ò ní ṣe lópin oore fáwa náà, kò dé ní ṣe ní àṣetì for every one of us náà lágbára Ọlọ́run. Kábíyèsí Oníkògbó tìlú Kògbó, Ọba Nurudeen Ọ̀ṣọ́jà Olúwadáre, mo gbà ládùúrà pé bẹ̀rẹ̀ oore lélẹ́yìí máa jẹ́ fún yín lágbára Ọlọ́run. Àṣe ìṣetúnṣe lọ́lọ́run máa ṣe, ẹ máa lò ó lálòpẹ́, àlògbó gbogbo, àlòtọ́, ẹnu wọn ká ìlú Kògbó, máa pa wọn ká aṣọ lágbára Ọlọ́run.
Èmi ni Ọba Adéyẹmí Ọbalanlẹ́gẹ́, Ọlọ́ta ìlú Ọ̀tà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú eléyìí ṣẹlẹ̀ nílùú Ìkògbó. Nǹkan dáadáa báyìí báyìí ni ó dáa ká máa bára wa ṣe, ká máa bára wa sílé. Ẹ̀yin náà ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí. Eléyìí yẹ ọba ẹ lágbára Ọlọ́run, Oníkògbó ò ní ṣìṣe o. Lágbára Ọlọ́run, ẹ̀mí Oníkògbó àtolórí ẹ̀ àtàwọn ọmọ ọba á lò pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run á fọkàn wọn balẹ̀. Gbogbo ìgbà nílùú máa máa gbọ́ sí wọn lẹ́nu. Ìlú Ìkògbó ò ní bàjẹ́. Iṣẹ́ dáadáa tó ní Ìkògbó ń ṣe. Lẹ́yìn iṣẹ́ ọba, ẹ rí i pé ẹnjìníà ní Oníkògbó. Sá lọ síbí, á sá lọ síbí. Result ẹ̀ là ń rí yìí o. Lágbára Ọlọ́run, á tún máa pọ̀ sí ni. Mo bá a yọ̀ o, inú mi dùn sí gan-an ni. Èèyàn tó dáa ni, oníwà tútù ni. A jọ wà ní Àwórí Ọba ṣe forum ni. A jọ ń ṣe ẹgbẹ́ yẹn ni. Níwà, téèyàn bá níwà, ó ti tán. Ìmọ̀ràn ni pé kí gbogbo wa ká fira wa ṣe ọkàn, ká má dára wa. Ká bá fira wa ṣe ọkàn, ọba ilẹ̀ Yorùbá á tún máa níyì sí.
Àwọn ìpèníjà ta ní nínú ìlú yìí, ojú ọ̀nà jẹ́ kan tó ṣe gbòógì, àlọ́nà tó péye. Tí àsìkò òjò bá bẹ̀rẹ̀ báyìí, à ń lè gbé mọ́tò kọjá wọnú ìlú. Tá a bá ti dé Gbẹ̀sà lé, a ti bẹ̀rẹ̀ sí kojú àwọn ìṣòro kọ̀ọ̀kan tàbí méjì tí à ń lè ní access láti wọnú ìlú. À ń láti ṣẹ̀ṣẹ̀ máa páàkì àwọn èèyàn tó bá fẹ́ wá kí mi nínú ìlú, ọ̀kadà ni wọ́n ń gbé wá, mọ́tò àwọn míì máa bàjẹ́ tó máa fi sílẹ̀. So àwọn ìpèníjà tí à ń rí nìyẹn tó ń kojú wa. Pàápàá tún nídìí maternity health center tó yè koro nílùú Ìkògbó. À ń rọ gómìnà wa àti chairman local government wa kí wọ́n wá ràn wá lọ́wọ́ ní ìlú Ìkògbó àti Èjìlá Àwórì as a whole.
Ìwọ la bá ìwọ ọ̀rọ̀ bá rí ká ẹgbọ́ra burúkú sí bẹ́ẹ̀ látọ̀ ọ̀fà. Ọ̀bẹ́lẹ́kú sunkún kẹrù ọ̀bẹ́lẹ́kú bẹ́lẹ́kú bá sunkún náà ó yẹ ọmọ ọ̀sẹ̀ ẹ̀jẹ̀.
Ọ̀rẹ́dà ẹ ṣeun tó tó yìí, ọba kò ń ṣe odidi yín, ẹ wọ́n jẹ́ tèmi èṣù láàrin wa.
Ládùn ògiri òkò, oúnjẹ tí oníkòkò ṣe náà fún ọ, àjẹ yíra ni.
His Royal Majesty Ọba Rotimi Olúṣèyí Múlẹ́rọ̀ Ọlọ́kọ̀jọ́bí kẹta, Aboro ti ìlú Ìbẹ̀ṣẹ̀ ní Yewa nípínlẹ̀ Ògùn. Kábíyèsí Ọba Ẹnjìníà Nurudeen Ọ̀ṣọ́jà Oníkògbó ti ìlú Ìkògbó, ó jẹ́ oníwà pẹ̀lẹ́ èèyàn, ó dẹ̀ jẹ́ ẹni tí ó ń kó èèyàn mọ́ra, ó ń bọ́ ọmọdé ṣe, ó ń bá àgbàlagbà ṣe. Ilé tí a wà lẹ́ni tá a wá ṣe, ilé ìkọ́lá àkọ́kọ́ ilé tí Oníkògbó ti kọ́. A gbàládùra wípé kí ọlá náà kó má tán síbẹ̀, tó ti ń rí owó mú lágbára Ọlọ́run, kí bẹ́ẹ̀ kó má bàjẹ́, àpò ṣàṣàmùrà kì í gbẹ, kápò wọn kó má gbẹ.
What's your reason? Tell me your reason. Oh, yo, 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 yo. You are good. Oh, yo, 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 yo. You are good. I've got too many reasons to give you praise, oh God. You are good. Too many reasons to give you praise, oh God. You are good.
Ọ̀rọ̀ mi fún gbogbo ọmọ ìlú Ìkògbó ni wípé kí wọ́n wá sílé, kí wọ́n wá kọ́lé. Kò sájẹ́ tó ń pààyàn jẹ mọ́.
Kán wá develop ìlú wọn. Ohun tó mú èmi tí mo jọba at the age of 26 tí mo fi wà lórí ìtẹ́ tí wọ́n rí èmi pa, ó dá mi lójú pé oníkálukú bá ń wálé wá kọ́lé, wọn ò lè rí wọn pa. Ẹ wá develop ìlú yín, àjò ò lè dàbí ilé, àti gbogbo àwọn tó ń bẹ lókè òkun kán wá sílé, kán wá tún ìlú ṣe.
Orúkọ mi ni Olóyè Olúwaṣẹ̀san Abọ́lájí Fágbàyí, the Honourable Commissioner for Culture and Tourism, ìpínlẹ̀ Ogun State. Ó pa dandan kí n wá síbí lẹ́yìn láti wá bá wọn ṣe àjọyọ̀. Ọmọ èjìlá ni mí, mo tún joyè lábẹ́ wọn. Kábíyèsí jẹ́ ẹnìkan tí ó nífẹ̀ẹ́ ìlú, tí ó nífẹ̀ẹ́ aráàlú, tí ó ń fẹ́ ìlọsíwájú. Mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé yunifásitì máa wọ ìlú yìí, kò ṣẹ̀yìn kábíyèsí. Vision University tí wọ́n ti accredit, tí wọ́n ti wọnú NC record, tó yẹ pé wọ́n ti accredit àwọn ọmọ síbẹ̀. Bí ọ̀nà ṣe fẹ́ wọ̀lú yìí náà, kò ṣe ẹ̀yìn wọn. Bí health center yẹ wọ̀lú yìí, kò ṣẹ̀yìn wọn. Ìyẹn ló fi jẹ́ pé mo respect wẹ̀ so much. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe oore ńlá ńlá yìí fún ọ lẹ́nu.
What's your reason? Tell me your reason. Oh, yo, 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 you are good. Oh, yo, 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 you are good.
Mo ń fún àkókò ìdúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Dr. Kẹ́hìndé Olúgbénlé Gbadéwọlé Aṣáde Agùnlóyè, chairman àjọ lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn àti paramount ruler gbogbo ilẹ̀ Yewa, wípé wọ́n ṣe wọ́n kó àdúrótì, wọ́n dẹ̀ kú ìdìde wá síbi àjọyọ̀ ilé tuntun tí mò ń ṣí lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, pàápàá àtàwọn kábíyèsí tí wọ́n wá lénìí. Mo tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú, pàápàá látọ̀dọ̀ àwọn olóyè mi, àwọn ọ̀dọ́ ìlú Kógbó. Wọ́n ṣe gudugudu méje lórí pé kí àjọyọ̀ yìí kó lè kẹsẹ̀ járí. Ọlọ́run Elédùmarè á bá mi dúpẹ́ fún wọn fún àdúrótì wọn, pàápàá ìyàwó mi, wọ́n ní ìka tí ò jẹ́ kí aṣọ ó yẹ̀, olórí Adébùsọ́lá mi Ọ̀ṣọ́jà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ púpọ̀, àtàwọn ọmọ mi, Ọlọ́run Elédùmarè á bá mi wà pẹ̀lú wọn, àtàwọn ọ̀rẹ́ àtojúlùmọ̀ tí wọ́n wá síbi àjọyọ̀ ilé ní. Nǹkan rẹ̀ la máa bára wa ṣe láṣẹ Èdùmàrè.